Pọ̀. Eyín irun rẹ̀ funfun nini bí ẹ̀gbà òwú. Èmi gan-an mò ń wá lára ọmọkùnrin tí ò sí lára arákùnrin.
Ẹ̀yin ajíjẹun ayé lójoojúmọ́, ẹ̀yin irúnmọlẹ̀ ẹlẹ́ẹ̀mí o. Gbogbo ẹ̀yin ọ̀tá mi o, ojú yẹn máa fọ́.
Ọ̀wọ́n mi ní mábẹ́rẹ́ wọná, ọ̀wọ́n mi ní mú akèrègbè sọnù, ọ̀wọ́n ọmọ ní mọ́mọ́ jalè.
Nígbà tá à ń jẹ èkuru kó tán láwọ tó tún gbọ́wọ́ rẹ̀ sí, ọmọ ọba ni ẹ́, ọmọ òjòyè lòun, kò sí ń tọ̀bọ̀ fi ṣe orí tí náà kí o ṣe.
Kàkà kíkì ìwò ṣakápò ẹkùn kó wá òṣòdì tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Nígbà tó bú kábíyèsí, ṣé kí n mọ òwòrán ni ìkanra ìbínú bàbá rẹ ni mo fi kọ́rọ́ gbá lẹ́nu ẹ̀.
Kí ló pa wà tọmọba pọ̀? Ọmọba. Sórí ẹkùn tèmi ó ti wá dènà dé ajá rẹ báyìí, bọ́ ọ bá sọ̀rọ̀ tó ọmọ sọ̀wọ́ fẹ́ jẹ́wẹ́.
Ìyàwó Adéìgbé ti dájọ́ lẹ̀ lónìí, kò ní sùn sókè.
Ajáde yẹ mo gbé mo lọ́rùn.
Etí wo ni bàbá gbọ́ pé ọmọ bàbá méjì ń jà nítorí ọkùnrin kan ṣoṣo?
Ẹ kí nìdí tẹ́yìn ṣe wá fẹ́ gba olólùfẹ́ mi lọ́wọ́?
Nígbà tó bá wá fi mí lẹ̀ tó gbàlú jẹgẹrẹ lọ, ṣó o mọ̀ pé bígbà tí a bá gba ọ̀pá lọ́wọ́ arúgbó nù.
Wọ́n lọ ní tó bá rí mi ó pa mi.
Irọ́ irọ́.
Orí mi rè wá bẹ́ẹ̀.
Àhesọ lásán ni o.
Àdàbí tí ò bá jẹ́ pé ọmọ àwọn àwa àjá lókù lọ́ọ̀lẹ́ mórí bọ́.
Ọmú wo ọmú ọ̀ǹda.
Òrè.
Ọ̀pá aláǹbá wo ló gbé àyà tó ń pè lọ́yàn? Tí n bá rá ọmú láyà, n ó fún ọmú rẹ gbẹ.
Ẹ dákun, ṣé mo lè rí yín? Ẹ mọ́ wẹ̀yìn bẹ́ẹ̀ ni.
Mo dúró síwájú rẹ, ọlọ́ọ̀fẹ́ rí mi. Sódò olójúpójú ọmọ yọ ọ lẹ́nu.
Bó bá káwòrán tó kẹgbẹ́ rẹ̀, igi òkùnkùn bági sọ̀rọ̀.
Ṣé Adérántí ti kẹnu ìfẹ́ sí ọ ni?
Ẹ bí ò bá wá kọnu ìfẹ́ sí mi nǹkan, sọ́lé mi ò lè kọnu ìfẹ́ sí ni. Sẹ́ẹ̀rí ẹni tèmi ò fẹ́ ni.
Wọ́n fi gbogbo ìlú ìlàkàlàkà kékeré akú àgbàlagbà ó rìn sọnù, wọ́n dá wọn dágìrì ẹni.
Ẹranko àbẹ́yàn àbálùjànú wo ni ọ́?
Mo ṣeré